Madam.
I love you. Ó dẹ̀ ṣe tèmi.
Ọ̀gá mi lẹ jẹ́, mi ò ní lè ṣe é.
See, àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè ìfẹ́ ọ̀tọ̀ ni. Ìfẹ́ ti kó sí mi lórí, ó dẹ̀ ń pa mí bí ọtí. In fact, I don't even understand myself anymore.
It's not right. Mi ò lè ṣe é.
O ò lè ṣe. O ò lè ṣe, àbí? Everybody tí mo ti bá ní relationship ló ti rí fault nínú wọn. Don't forget that mi ò kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Now, I need something from you. You're telling me you can't do it.
Madam, ẹ try láti understand me. Please.
See, I can't understand anything. Ṣe tèmi, love me, 'cause I love you.
Is that what you want?
Yes, that's what I want.
Okay, mo ti gbọ́.
Showing now on Almaroof Standard Studio.